Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà ti gbọ́, láti oṣù kẹwàá ọdún yìí, ẹni tó bá páàkì ọkọ̀ sẹ́gbẹ̀ẹ́ títì lẹ́kọ̀ọ́ yóò sanwó fúnjọba. Ọ̀ṣìyẹmí ló sọ bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ní kò sí àtúnyẹ̀wò kankan mọ́ lórí òfin ìrìnnà tuntun tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ báyìí. Wọ́n ní láti apá ìparí ọdún yìí lọ, àwọn yóò bẹ̀rẹ̀ sí gbowó lọ́wọ́ àwọn tó bá páàkì ọkọ̀ wọn sẹ́gbẹ̀ẹ́ títì, ìbáà jẹ́ ní títì òpópónà àárín ìlú tí wọ́n ń pè ní síríìtì tàbí láwọn ọ̀nà ìletò sí ìletò gbogbo. Kọmíṣánná fẹ́tọ̀ ìrìnnà lẹ́kọ̀ọ́, Ọ̀gbẹ́ni Olúwaṣeun Ọ̀ṣìyẹmí ló sọ èyí di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 21 oṣù keje yìí. Ọ̀ṣìyẹmí ní kò sí bíbojú wẹ̀yìn lórí òfin tuntun náà. Bẹ̀rẹ̀ láti oṣù kẹwàá ọdún 2024 yìí, a máa bẹ̀rẹ̀ sí í gba owó lọ́wọ́ àwọn tó bá gbé ọkọ̀ wọn sẹ́gbẹ̀ẹ́ títì. Òfin yìí pọn dandan torí àǹfààní aráàlú náà la ṣe ṣe é, kí ètò ìrìnnà lè túbọ̀ jágeere nípìnlẹ̀ Èkó ni. Ẹ ó rántí pé ṣáájú àsìkò yìí ni gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú ti kéde pé ìjọba òun ti dá ètò gbígba owó lọ́wọ́ àwọn tó bá páàkì ọkọ̀ sẹ́gbẹ̀ẹ́ títì padà. Nígbà tó ń yànnàná òfin yìí, ọ̀gá àgbà àjọ tó ń rí sí ibùdókọ̀ àti àwọn ààyè ìgbọ́kọ̀sí lẹ́kọ̀ọ́, ìyẹn Lagos State Parking Authority (LASPA), Ọ̀gbẹ́ni Adébísí Adélábù ṣàlàyé pé nípele ìpele làwọn máa bẹ̀rẹ̀ òfin yìí. Ó ní kì í ṣe gbogbo agbègbè làwọn yóò ti máa fi páńpẹ́ òfin gbé àwọn ọkọ̀ àti onímọ́tò tó bá páàkì ọkọ̀ wọn sẹ́gbẹ̀ẹ́ títì, àmọ́ àwọn agbègbè bíi Victoria Island, Ìkòyí, Sùúrùlérè, Ìkẹjà àti Lẹ́kì làwọn ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ná. Ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ làwọn máa nọsẹ̀ òfin náà dé àwọn agbègbè míì kó tóó di pé yóò kálé-kákó. Adélábù ní lọ́dún 2022 a ti ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣáájú ẹ̀sìn gbogbo, àwọn oníṣọ́ọ̀ṣì àtàwọn onímọ́ṣáláṣí, àwọn onílé ijó ìyẹn kílọ́ọ̀bù káàkiri Èkó láti jẹ́ kí wọ́n mọ̀ nípa òfin yìí, torí àwọn kọ́sítọ́mà wọn àtàwọn olùjọ́sìn gbogbo kò ní lè gbé ọkọ̀ wọn sẹ́gbẹ̀ẹ́ títì lọ́fẹ̀ẹ́ mọ́, wọn yóò sanwó sápò ìjọba. Èèyàn tó ju mílíọ̀nù 25 ló ń gbé Èkó pẹ̀lú ọkọ̀ tó lé ní mílíọ̀nù 3 dáadáa. Torí èyí, àfi ká ní ètò fún béèyàn yóò ṣe páàkì ọkọ̀ dáadáa àti ààyè ìgbọ́kọ̀sí tí wọ́n máa lò. Àti ṣàkíyèsí pé èyí ń ṣèdíwọ́ fún lílọ bíbọ̀ ọkọ̀ nírònà. Irọ́ pátápátá ni ẹ̀sùn kan tó ń jà ròhìn pé ìjọba ti bẹ̀rẹ̀ sí buwọ́ lé àwọn ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí lórí ààyè ìgbọ́kọ̀sí. Ó ní irọ́ ni o, àwọn kò tí ì ṣe bẹ́ẹ̀, ìjọba kò sì ní lérò láti ṣe bẹ́ẹ̀, àti pé ó sì di inú oṣù kẹwàá ọdún yìí kí òfin tuntun náà tó bẹ̀rẹ̀ iṣẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.